Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. A fẹ́ mú ọ̀rọ̀ kan wá jáde lórí ọba Aláàfin Ọ̀yọ́, Ọba Adéyẹmí Lámìdí. Arákùnrin kan ń bẹ, òjíṣẹ́ Ọlọ́run tó làmìlàaka ni nílùú Èkó. Ó ti sọ wípé ọba Aláàfin Ọ̀yọ́ pé kí ó máa gbáradì fún ìgbésẹ̀, torí wípé òun rí i dájú wípé nǹkan kan ńlá máa ṣẹlẹ̀ sí ọba Aláàfin. Ó tún sọ nípa Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì. Ó sì sọ nípa gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà. Àmọ́ èyí tá a fẹ́ múlò lónìí, òun ni ọ̀rọ̀ nípa Ọba Adéyẹmí Lámìdí. Òun ni ó sọ ọ̀rọ̀ yìí, ló sọ wípé Aláàfin Ọ̀yọ́ ò ní pẹ́ gbéṣẹ̀ ní ọdún 2021. Ló sọ̀rọ̀ yìí, ó sọ̀rọ̀ yìí débi wípé káláàfin máa palẹ̀mọ́, torí wípé nǹkan ńlá kan máa ṣẹlẹ̀ sí ọba Aláàfin Ọ̀yọ́. Ẹ gbọ́ díẹ̀ lẹ́nu ẹni náà láti Asaba Africa. Ẹ jẹ́ ká lọ.
He have the state of art university, but America helped him. But bọ́n ṣe help ẹ̀kọ́ ló yẹ kó máa help yàn. Then kó ṣọ́ra nílé Ọ̀ọ̀ni kó má bàa kàbùkù. Then ilé Ọ̀ọ̀ni máa dàrú pátápátá, máa scatter. Then kọ́ ni tọ́jú okó ẹ̀ sílé kó má bàa kàbùkù. Nǹkan tó gbéga máa gbé ṣubú. Ibi tó ti jáde náà ló máa ti kọsẹ̀. Then ọba obìnrin máa wọ wàhálà. Ọba obìnrin run into trouble. And Lamidi Aláàfin should be winding up. Wọ́n ti gbé pósí ẹ̀ wá. So, and ọba Ìbàdàn. Ọba Ìbàdàn ọlọ̀tẹ̀ ni. Then kó máa tọrọ fún ìdáríjì. That's all.
On your last note, I want you to give something, prayer for people watching, because we are still coming back.
It's only you didn't hear the sermon today. 99.9% what prayer cannot do.
Yes, sir.
I need the prayer, I need the good work. Ìwà lẹ̀sìn. Àwọn tó wà ní church ló burú jù. Ó nítorí ogun lé, àwa sí church. Ogun tó tún wà ní church ní sojú ti lé lọ. Ó ní ìdájọ́ máa bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. Àdúrà wo ló wà? Ẹni tó gbé àpò ráìsì mẹ́rin lọ sí ọjà Ṣàngó tó lọ tà, kí ló máa mú padà wálé? Owó.
Yes, sir.
Ẹni tó wà nílẹ̀ àánú for 7 days àti ẹni tó ṣe conductor for 7 days, ta ló máa jẹun tó gbádùn ní weekend?
The conductor might eat, sir.
Then kí ló fàdúrà fún? Àbó fẹ́ àdúrà tó wà mí tẹ́lẹ̀?
Àdúrà gbé mi, sir.
Ẹ ó lè wá lọ́lé. So it's just like that.
The people want to know how they get the book 22 Vision 22.
Yeah, we are on it, sir. It's so heavy. It's so terrible because the job is much. Iṣẹ́ tó ń rán mi pọ̀. But títí before the end of last Saturday in January, Adele. So kólúkúlùkù gbàdúrà fara ẹ̀, iṣẹ́ lóògùn iṣẹ́, ẹ jẹ́ ká ṣe kí ni ká tẹ̀ra mọ́ṣẹ́.
And the two states of Osun and Ekiti, they're going to have an election.
Yes, there's going to be trouble.
Okay, sir.
So, but the people's will will prevail. They will disgrace the party. And it's unfair. We've seen sign in Anambra. We've seen sign in Edo. And people should not lose their conscience. They should stand firm. And they stand by their vote. And they stand there so they can count. Ẹni tó wà nínú aṣọ tó ń pè ní eléégún, ṣèbó náà ni ìyá Fẹlá tún lójú lọ́jọ́ tó gbẹgbà lọ́wọ́ wọn, tó fi lé ọba kúrò.
Yes, sir.
Ẹ̀kọ́ dúró tiẹ̀.
I want to thank you so much for this wonderful moment, and it has been a very courageous and insightful interview and encounter with the prophets and the Nostradamus of our time, the oracle.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.